Ẹ tó ti tó bí ọdún bíi 4 tèmi ti lọ Mẹ́kà.
Ṣé ti ta pé?
Ó pé 6,000 ní gbogbo ẹ̀.
6,000. Mo tiẹ̀ lè jiyàn torí mo rí pé aláàjì ni ẹ. Èmi náà mọ̀ pé kò sáláràfà kan tó máa jalè.
Irọ́ pínrín pínrín.
6,000 àbí?
₦6,000. Ẹ̀lẹ́sẹ̀ ẹkú jojoojúmọ́.
Ṣeré lè gbà.
Ẹ ṣeun.
Eléyìí mo fún ẹ ní o.
Ẹ ṣeun, ẹ ṣe aláàjì.
Torí gbogbo ìgbà tí bá ń wá bí orí pọ́wọ́ ẹ̀ máa ti ń repo.
Ẹ ṣeun.
Ìdí tí máa ṣe ń repo lọ́wọ́ òdì pé mo rí palára fa mi ni ẹ.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Tó ti yé. Mo dẹ̀ mọ̀ ẹ́ pé o lè ṣe kí ni, o lè ṣe màdàrú fún mi torí mo mọ̀ ẹ́ pé mùsùlùmí ni ẹ.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. Jẹ́mi láti ẹ̀fẹ́ lò láyé táwọn wẹ̀ wúrin. Àbí ní màá tún ta lé fún yín.
Àṣírí o ṣe gan. Kí ló porúkọ yín yẹn náà?
Ẹ Ájì Mukaila.
Ee, Alhaji Mukaila. Ajá Ahmed mi jẹ. Ọmọ gidi
Àmọ̀ rí yín bá, àmọ̀ rí yín bá. Ẹ ṣé o. Ẹ máa ń káwọn alájà bẹ́ẹ̀ bá délé. Ẹ gbọ́. Ọ̀dà ẹ ṣe àwọn èèyàn rí.
Mọ́tò àmà wọlé, wàá fẹ́ lè lọ pàdé wọn lẹ́nu géètì. Kí ló dé? Ṣáwọn àtàwọn bíbá ìyá agbẹnu wá síbà wá ṣeré bíbá yìí ni àbíbá ẹ̀kọ́ ló bá wa tó àti ẹ̀ pé bẹ́ẹ̀ ṣe ń rówó náà, ẹ̀ ń sọ pé gbà ẹ gbà o, ẹ gbà ń bí o, ṣe lẹ̀ ń jẹ́ sórí bí ìṣèdè bẹ́ẹ̀ ṣe ń jẹ́ lẹ̀ ṣe ń ná bẹ́ẹ̀ kẹ̀ ṣe ń ná náà kò yọ lára yín. Bọ̀dá yọ lókèrè, sábàkà nìkan la rí lórí yín, sábàkà ló fi ṣara.
Sórí ìwọ ọkùnrin dúdú olójú burúkú yìí tó yẹ kí gbogbo èèyàn tó bá ń bọ̀ ní ilé epo yìí àtẹnu ọ̀lọ́ ló mọ́ ti máa gáàdì wọn, aláràfẹ́ o, aláràfẹ́ o, tó bá yàn sì máa pe máníjà gan láláràfẹ́ ẹ̀. Ṣé wọ́n ṣépè fún ẹni? Ojoojúmọ́ báyìí ojú ẹ̀ máa pọ́n bí ẹ̀ṣẹ̀ iná ni. Ṣó tún ti ń da fúẹ̀lì sójú ni àbí kí ni ìṣòro ẹ? Àárọ̀ alẹ́ báyìí máa dúró máa wò ní. Ṣé mo wá ṣeré ilé epo yìí ni? Tó bá yá máníjà ní ẹ wà attractive, ẹ wà attractive, ẹ tajà, aláràfẹ́ yín ló ń tajà. Ṣé wọn nìkan ló wà nínú ilé epo yìí ni? Sábàkà ò kúrò lórí ẹ̀rí, àmọ́ tó bá jẹ́ sábàkà yẹn ló fi ṣiṣẹ́ fún ẹ, màá make sure pé mo ṣí lórí ẹ̀jọ́ kan.
Ẹ mọ ẹni tẹ́ ẹ kẹ́ kanra mọ́, èmi kọ́ ló yẹ kẹ́ kanra mọ́, ẹni tẹ́ ẹ ń sùn lọ́dọ̀ ẹ̀ ló yẹ kẹ́ kanra mọ́.
Ẹ dúró, ẹjọ́ òun jẹ́ òun báyìí. Ẹgbẹ́ mi sẹ́yìn lẹ́jọ́.
Rọ́bìṣì gbogbo eléyìí.
Orí wọn ni ọ̀dà orí.
Tó lè bá ti wáyé, ẹ fẹ́ jẹ tán nìyẹn.
Onídìgí gan. Àwọn wèrè sábà ní ibi iṣẹ́ tí wọ́n lọ mọ́ wọn mọ̀ lẹ́kọ̀ọ́. Wèrè lẹ́nu pé ń gbà sí sẹ́yìn.
A ní kò jẹ nǹkan sórí polówó tàwa kò mọjọ́ Monday. Bàbá tèmi ó ti ṣiṣẹ́ lẹ̀, ohun tèmi máa jẹ dọjọ́ ọkú bàbá tèmi ti ṣe. Ohun tó bá fẹ́ ìwọ béèrè.
Èmi náà ń tijú ni tẹ́lẹ̀, gbogbo nǹkan tó wà nílẹ̀ kò tí èmi jẹ, wọ́n kọ́ sí sí wà.
Ohun tó bá fẹ́ ìwọ béèrè fún.
Bámà.
Ibrash Ibrash.
Eégún burúkú àbí ta kó tilẹ̀.
Ẹ̀mí tó gíláàsì.
Ọmọ ńlá.
Ọmọ kò ṣòro ẹ̀.
Bíi ti báwo.
Ìwọ ní ká máa lọ.
Ó ga o, ṣé wọ́n máa ń kẹ́yìn gbòòrò, ẹ máa ń ṣe bẹ́ẹ̀ tí ẹ̀ mọ̀ yẹn.
Tí ẹ kọ́kọ́ ní sùúrù, ọmọdé yìí ó lóun kí ẹ, ó ló máa ń jojú òun kò lè wà pa ọ̀rẹ́ mi. Ọlọ́run.
Má bínú, gbogbo èèyàn ló mẹ́kun, èèyàn mélòó lẹ́kun fẹ́ mọ̀, má bínú ìyá mi.
Ṣé wọn kò fọ́n bọ̀ ọ̀rẹ́ mi? Èmi àtàwọn abúlẹ̀ ṣe ń kó àwọn ṣákírù, àwọn ṣàkọ́ ogun àjọ wà lórí àná pé ó dà ká mú nǹkan. Ó dà sẹ́, àjẹ́ retí ẹ retí ẹ retí àárí ẹ, àwọn ọmọ yapa àárí ẹ. Ìfọ́nẹ́sì má jẹ́ ń pa ọ̀tàn ọ̀rẹ́ mi, á ti jẹ gbèsè díẹ̀ lẹ̀ bó ṣe wà.
Èló lẹ jẹ́lẹ̀?
Wàásù la jẹ kó pọ̀.
Bí ọ̀rọ̀ ọ̀rẹ́ mi kan, ó kéré ní orí Ọlọ́run, máa san.
Ọ̀rẹ́ kò sí bẹ́ẹ̀. Bébì má dọ̀ra ẹ̀, bá a máa bá a kọ́ tí wà.
Sàlámà lẹ́kùn.
Aleykum salam.
Sàlámà lẹ́kùn.
Aleykum salam.
Sàlámà lẹ́kùn. Rabiu.
Èmi ni wọ́n ṣe yàn yìí.
Mo fẹ́ láàwẹ̀ ni. Ìgbà rí mo fẹ́ láàwẹ̀. Mo wá ní kí n wo àgé ṣàlùwàlà níbí báyìí kó tó di wípé.
Ẹ fẹ́ láàwẹ̀ ní inú iléèwé àwọn obìnrin.
Ìjọ torí Ọlọ́run.
Ọ̀dà. Ta ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ń? Ilẹ̀ tí
Ẹ wá pàmílẹ̀ mọ́ pàmílẹ̀ ta pàmílẹ̀ mọ́ pàmílẹ̀ ta. Ẹ̀yin Rabiu Rabiu.
Ẹ jẹ́ oyè ẹni tó bẹ̀rẹ̀
pàmílẹ̀ ta o.
Sàlámù alaikum.
Aleykum salam.
Ọ̀dà alájà mọ̀ṣúra ẹ̀yin lẹ̀ mẹ́bẹ̀.
Èmi ni.
Àwọn ọmọ ṣe o. Ṣe rí gbogbo bẹ́ẹ̀ tí ń wẹ̀ látàárọ̀ òun. Ọlọ́run kan ló fi mi ṣe gàrí tíra yín o. Ṣé ni mo ti máa ń bọ̀ jẹ́jẹ́ mi bí mo ti ń bọ̀ kẹ́lẹ́ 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 mari mú àṣìmù lẹ́nu ọ̀nà yàrá àwọn obìnrin. Ṣé ni mo ti rí wọn báyìí mú àṣìmù kan gbójú sàlẹ̀ ni. Gbogbo tí mú àṣìmù ń wò gbogbo ọmọlúwàbí yín pátápátá látòkèdè lẹ̀ ni mú àṣìmù ti rí.
Yé mo gbé mú àṣìmù ẹ gbọ́ kílẹ̀ rí.
N kò rí kankan. Yé n kò rí kankan.
Ẹyin lẹ́yìn mọ̀ wò ala mọ̀ àṣìmù ẹ ó ta pátápátá yín ló ta báyìí.
Ayé ata. Ayé ata. Sọ́ọ́rí màmú sọ́ọ́rí màmú sọ́ọ́rí màmú. Èmi ìwọ Rabiu wọ́n ẹ̀wù sẹ́ẹ̀rì ẹ̀wù jẹ́jẹ́ ni mo ń bọ̀ mo fẹ́ làwẹ̀ ni o. Mo bá gbé kí n dẹ gbé omi sí ibẹ̀ yẹn kí n dẹ wá tí n bá yíwẹ̀ tán kí n wá ṣẹ̀ṣẹ̀ wá gbé àgé àlùwàlà kí n lè ṣàlùwàlà kí n tó là kírun. Rẹ mo dẹ̀ gbé omi lọ. Rẹ mo pé kí n wo àgè níbí báyìí àgé rẹ mo wò kí Rabiu tó máa bá mi sọ̀sọ̀kúsọ mo tó wá dé kókó èmi ṣe kinní kan ní balùwẹ̀.
Àgé ọ̀hún dà.
Èmi ò tiẹ̀ mọ̀ pé àgé àlùwàlà náà kò lè sí ibi báyìí.
Ṣé iléèwé obìnrin ló ti fẹ́ gbé àgé?
Èṣù ni èṣù ni ìmáàmù.
Ṣé mo pé bí n bá sọ̀rọ̀ mẹ́ta ẹ méjì ò sẹ́mẹ̀ bẹ́ẹ̀ tí iná mi ń ṣe pé kí n bọ́ ta nu mọ́ṣáláṣí hùn bí mi ti wá ń bọ̀ mo kàn ń bọ̀ ni olùkọ́ ló ní kí n wọ ọ̀kan báyìí o. Ṣé mi ti ń wọ ọ̀kan báyìí mo kàn rí Muasimu ni nílé ìwẹ̀ àwọn obìnrin lẹ́bàá ń yọjú ah bàbá Muasimu rí lèmi náà bá kàn yọkẹlẹ ìyọkẹlẹ lè yọkẹlẹ lẹ́yìn wọn. Ṣé nígbà tí ìfi dẹ́yìn báyìí mo kàn lá Muasimu ni àṣẹ wípé Muasimu ń yọjú o alájà Mọ̀ṣúra ni Ọlọ́run wá fi mi ṣe gàrí tíra wọn o. Ṣé rí ó kù díẹ̀ bí wọ́n ṣe gbàrú lára alájà Mọ̀ṣúra.
Mam.
Muasim.
Nam.
Ṣé irọ́ ni àfa Rabiu pa?
Ní mo ń lọ gbé mo fẹ́ rẹ pé ó kàn fà mí sẹ́yìn pé kí n wá sí ibi báyìí ni. Èmi ò tẹ̀ mẹ́rin ẹ̀rí tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ẹ̀rí tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Tẹ́lẹ̀ rẹ̀ Muasim.
Nam.
Fún èyí tó ṣe yìí, ǹjẹ́ jọ̀mọ́ gbọ́dọ̀ gbọ́rú tó ṣe yìí?
Rárá rárá èṣù ni wéré lèṣù.
Ṣé ẹ bá wùwà burúkú tán ẹ mọ wá purọ́ méṣù láyìlá tí ó bá ṣe pé tí èmi ìmáàmù ni èmi ìbá ti jẹ́ kí o jẹ́ ẹni tí ó pe ìrun mọ́ fún ìjọ yìí fún mọ́ṣáláṣí ìmọ́ láíláí.
Allah akibaru ẹ jọ̀ọ́.
Bẹ́ẹ̀ sì ni ẹ̀sìn ò bàjẹ́ irú yín ló ń bẹ̀sìn jẹ́.
Ọlọ́kọ̀ ní jẹ́ kí n ṣe sí àṣetánì ni.
Ọlọ́run ṣeun Ọlọ́run ṣeun. Ṣé àṣetánì tó tì yín débi òun náà yóò wá tì yín pa? Ṣé táyé yẹ kó bàbá jẹ tèyẹ kó ríra o. Èmi gba mú àṣìwò ni. Aláàjì nítorí padà lọ àjì Aláàjì Rabiu Muasim. Àgbàyà.
Rabiu.
Ẹ máa bọ̀ ń bí, ẹ máa bọ̀.
Èyí ló ní kí n ta?
4,000.
4,000. Ẹlẹ́kújọ́ mẹ́ta.
Àwọn fámìlì ẹ̀ kọ́.
Wọ́n wà ń bẹ̀. Ẹ gbọ́dọ̀ pẹ́ wà bí ìlànà ni.
Irọ́ ẹ̀ iṣẹ́ ni.
Ẹ ó dà ó lé. Ó lé.
Wá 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 òkè. Mo mọ̀ ẹ́ kó máa ṣe the same thing.
Baby life.
Ọ̀dẹ̀ ni ẹ́.
Baby life.
Olè ni ẹ́.
Baby life.
Olè ni ẹ́. Ṣé máa pẹ́ wọ́n ṣe nígbà yẹn nìyẹn? Mo ní kó ta full tank fún mi. Epo 6,000. Ó tó ní 3,500.
Lẹ́wọ́n náà Aláàjì.
Àbórí òpè. Mo lọ sọ̀rọ̀ Orí ẹ̀.
Lẹ́wọ́n náà Aláàjì. Alára balẹ̀ mi àti.
Ẹ ẹ má wá mi wá mi.
Baby life.
Alájì sàlájì.
Tí bá gbá etí ẹ, tí bá gbá etí ẹ, ilẹ̀ kẹ́ àpárẹ́ irú nọ́ọ̀sẹ̀sì oṣù òní ẹ.
Alájì sàlájì.
Manager.
Mọ́níjà, mo ta epo pé owó ní.
Ẹjọ, ẹjọ, ẹ má bínú, ẹjọ, ẹjọ, kí ló ṣẹlẹ̀?
The last time tí mo ní kó ta epo fún mi, mo ní kó ta full tank. Ṣóye, ìgbà tí màá máa lọ, mo ní pé epo tó wà ń bẹ̀ yẹn kò tó full tank, half tank ni. Ṣóye, mo fi lẹ̀. Èyí ní ìsìn mo tún ní kó ta epo ₦4,000. Mo kàn ní pé kí n wo nǹkan nu mọ́tò. Ìjẹ́ mọ̀ pé bóyá ta tán báyìí, ó kọ̀ sáré rọ̀bù ẹni. Máa lé lè ta, ó ní ₦4,000. Máa sọ fún pé ó lè ní. Ó ń bá mi lágídí. Sọ́rí, oní bàbá yìí bó ṣe máa ń pè rẹ̀ lálàájì yẹn, ẹ wò ó, kò ń ṣe aláàjì tó tọ́ súná rárá. He's a very stupid person.
Ẹ má dá wọn lóhùn o, aláàjì sàlájì ni o, aláràfà ni wá o.
Ìwọ àti alárafa, èmi àti alárafa.
Ẹ̀yin náà kọ́ lẹ́mọ́ sọ pé aláràfà láwọn méjèèjì ṣe bá ti wọlé epo ni.
Àbúrò má gbá etí ẹ.
Jẹ́ má bínú, ẹ rí bó ṣe ń tepo yẹn ni mò ń wọ ni mò ń sọ 2,000 naira, mọ̀ pé kó 2,000 ní táǹkì yẹn, and then kì í ṣe first time ẹ lélẹ̀ sórí fún mi lówó ọwọ́ ẹ̀.
Ah, mọ́níjà, ẹ má ṣe.
Ah, mo ní kọ́kọ́ wọ́ ẹ fún mi.
Kó wọ́n dẹ̀, kó wọ́n dẹ̀ lọ sí Aláàjì ẹ.
Aláàjì sàlájì.
Wo iṣẹ́ ìtọ́ nílé iṣẹ́ yìí, mo kéèkì sórí kìíní, sórí kejì, sórí kẹta lélẹ̀, orí kẹrin ló yá gbọ̀nà báyìí.
Mọ́níjà, ẹ má ṣe bẹ́ẹ̀ yìí tí ìrísẹ́ ń bò mí.
Iṣẹ́ ti tán nílé iṣẹ́ yìí.
Ó yá, wọ́n ní máa lọ.
Gbọ̀nà báyìí.
Máa lọ, o tún mú sábàkà, sábàkà olè tó fi jalè, ó tún mú olóbùkọ yìí lọ máa bọ̀ kọlà jẹ òdìbò eri ọ̀dẹ̀.
Ẹ má bínú, ẹ má bínú.
Máa lọ wọ́n bẹ ewé ẹgbà.
Ẹ má bínú.
Ẹ wò, ẹ má máa gbàrú èèyàn báyìí sílé epo yín. Irú wọn máa ń ba orúkọ ilé epo jẹ́ ní ṣé ti gbọ́? Torí Ọlọ́run.
Mo fẹ́ kẹ́rù mi, mo fẹ́ kẹ́rù mi, abóúnjẹ.
Gbọ̀nà báyìí.
Mo fẹ́ gbá bóúnjẹ mi.
Ẹ ní bínú jáde.
Falombo fòbò yín yẹn, falombo fòbò yín yẹn, falombo fòbò yín yẹn, falombo fòbò yín sá. Sapata sasenta, sapata sasenta, sapata sasenta, sapata. Gabo one, gabo two, ga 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 ga, gabo two, gabo three, gabo three, ga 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 ga, gabo three, gabo four, gabo four, ga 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 ga, gabo four, gabo five, gabo five, ga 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 ga, gabo five. Má pariwo kó ta mi jájájá ó dùn mí. Má pariwo kó dùn mí jájájá ó dùn mí. Jẹ́ ká lọ ní kọ̀kọ̀ ká jẹ́ lọ ṣe ní kọ̀kọ̀. Jẹ́ ká lọ ní kọ̀kọ̀ ká bọ́ champagne ní kọ̀kọ̀. Jẹ́ ká lọ ní kọ̀kọ̀ ká fọmọ òwe ní kọ̀kọ̀. Rí kàkà rí kàkà rí kàkà rí kàkà rí kàkà rí kàkà wá jájájá ní kọ̀kọ̀. Rí kàkà rí kàkà rí kàkà rí kàkà rí kàkà rí kàkà sásán ìtajà ní kọ̀kọ̀. Rí kàkà rí kàkà rí kàkà rí kàkà máa náwó jẹ́ ní kọ̀kọ̀. Náwó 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 sásán ìta náwó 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 náwó.
Fòbò yín yẹn, falombo fòbò yín yẹn, falombo fòbò yín yẹn, falombo fòbò yín sá.
Sapata sasenta, sapata falombo fòbò yín sá. Sapata sasenta, sapata sasenta, sapata sasenta, sapata. Number one, oh, number one, oh, number one, oh, number one, oh, number one, oh. Sasenta, yeah, sasenta, sasenta, yeah, sasenta. Nothing to you, nothing to me. Do me well, well, do me well, oh, do me well, well, do me well, well. Money for I know, back for God. Money for hand, back for God. Yeah. Oh yeah, oh yeah, oh yeah, oh yeah, oh yeah, oh yeah, oh yeah. Oh yeah, oh yeah, oh yeah, oh yeah, oh yeah. Oh yeah, oh yeah, ṣe dada. Oh yeah, oh yeah, ṣe dada. Oh yeah, oh yeah, ṣe dada.
Wèrè ń sùn lẹ́nu iṣẹ́ ni ṣá. Olórí ibú wà ní bọ̀bọ̀ yìí o. Òun mọtí. Ayé tí wàá gba tápà ẹ̀, ó wá ń kọ́lé ìgànnà. Kò sẹ́jọ́ lọ́wọ́ ẹ̀. Wàá gbà mí.
Falombo fòbò yín yẹn, falombo fòbò yín yẹn, falombo fòbò yín yẹn, falombo fòbò yín sá. Sapata sasenta, sapata sasenta, sapata.
Eléré ibú.
Omi yẹn lè gbà.
Kí ló mú ẹ? Mo rò pé ó ti ya wèrè. Àfi ẹ̀ṣọ́ ẹnu gate. Ìwọ wá mọ tí yó. Ah! So tí àwọn táwọn wí tọ́ bá wá dé kó wá kó gbolé lọ àbí? Jọta ló fẹ́ lọ́tì mu.
Ibrahim ni àwọn náà ṣe báyìí dé.
Ibrahim.
Ṣé òun ló ń pariwo tó báyìí? Ní GRA, GRA, Ibrahim. Ó dáa.
Ayé wúrí lẹ́sẹ̀ máa tó tó wọ́n bó ṣe tú. Ó sì náà lọ títà fún báyìí. Ṣe mọ sẹ́yìn pé ìrẹ̀lẹ̀ bó.
Nǹkan yẹ́rìyẹ́rì ló ń lọ tipẹ́tipẹ́. Àyà mọ̀.
Ṣé etí ẹ̀ di ni? Láì ṣe bakery wọ́n ní ilé bó ṣe rí. Are you out of your mind?
Sísá mi, wọ́n ń jà lọ́rùn kò káyé, ẹ̀jẹ̀ ń jayé orí mi, èmi ìmọ̀ èèyàn ọ̀la. Àbí báwo?
Ìwọ lóhùn o. Irú wa wo ló ń wúwo ọmọkùnrin yìí? Kí ló ṣe é báyìí torí Ọlọ́run? Fún àwọn tó kó jọ, ẹ̀wẹ̀ yín, bójú ò bá tiẹ̀ tì yín. Ní àárọ̀ kùtùkùtù Wednesday, ẹ wá sílé onílé, ẹ wá mu sìgá, ẹ mọtí, ẹ ń jó. Ah, ẹ disgrace me. Ṣóbìnrin lẹ́yìn ṣá, ṣóbìnrin ni yín.
Ibrash, bó sọ fún mi pé sísè ẹlẹ́ni yìí, kí ló dé tàn fún ẹ láì kò já yìí ẹ̀?
Ah, orí àkórí ẹ ti yí. Nǹkan tó mú yìí, ó ti kó sí ẹ ní ọpọlọ. Ṣé gbogbo ń sìn? Òní ẹ̀gbọ́n ẹ̀ ni. So àṣẹ tí mo bá pa nínú ilé yìí, òun ló máa mú. Right now, I get out. Get out! Mo bó ṣe rí.
Ẹ jà lọ. Ẹni iṣẹ́ ìjọ ẹni iṣẹ́. Ibrahim jẹ́ àpàdé lórí alẹ́ ìjọ Friday.
Sísá, ẹ bá ṣe yín kọ́ máa lọ.
Can you imagine?
Èmi náà máa tẹ̀lé wọn.
Ibrahim, what is wrong with you? Kí ló ṣe é nítorí Ọlọ́run? Ìwọ ọmọ níbi níran tó ń wùwà báyìí. Àwọn òbí wa wọ́n ṣiṣẹ́ fún owó tá a ná yìí ni. Tó bá ná báyìí kò ní pẹ́ tán. Ó dé jọ nítorí Ọlọ́run ṣàánú mi.
Sísá mi, ẹ̀jẹ̀ ń jẹ́ ayé sí. Ebi ń pa mí tẹ̀yìn wò yẹn, kò ṣeé fìfẹ́ wí. Ẹni tó bá fìfẹ́ wí, Olúwọlé ló máa pè. Tẹ́ bá believe, ẹ̀yin ẹ try ẹ̀. Wọ́n ń jà lọ́rùn, kò káyé. Gbogbo ohun tèmi ná yìí, property bàbá tèmi ni. Àbí báwo ló ṣe jẹ́? Ẹ ṣáà ṣe máa, èmi máa tẹ̀lé àwọn ẹlẹ́yìn.
Ẹlẹ́dàá mi, ṣàbúrò mi ni wọ́n ìṣá. Màámi, ọ̀rọ̀ Ibrahim ti sú mi. Ibrahim ti ó ń victimize wa gan nínú ilé yìí. Mi ò mọ nǹkan tí mo lè sọ mọ́ lórí ọ̀rọ̀ ẹ̀. Kò yé yín. Mo ti sọ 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 sọ, mo ti kékékékékéké, mo rí pé kò lè gbọ́ràn sí mi lẹ́nu. Ó ti di ẹja kíká tí ò lè nà mọ́ láéláé, tí ò sí nǹkan tí èèyàn kan lè ṣe fún un. Nítorí ẹ̀ mo ṣe ní kí ètè sunkún wá bá yín kó tó di pé èmi àti ẹ̀ ní ọjọ́ kan tá bá jọ wọ̀ múra wa lọ́wọ́ nínú ilé yìí, nǹkan tí ẹ nífẹ̀ẹ́ sí ló máa ṣẹlẹ̀. Bóyá kẹ́yìn tí wàá lọ gbalé fún un, kólúkálukú máa gbé lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ jọ̀ọ́ màmí.
Ìgbà wo wà ní Ibrahim bẹ̀rẹ̀ kọ̀tànkọ̀tàn báyìí? Kì í ṣẹjọ́ ẹ̀, ẹjọ́ àwọn òbí yín ni. Wọn ò fáyọ̀ hàn mú. Wọ́n ti ṣe ní ọmọ ní ọmọ ni. Ṣé èèyàn lè tọmọ kan ṣe kó di mẹ́wàá ni? Wọ́n ní kọ́ ọmọ ẹ kó lè fún ẹ nísinmi. Ọmọ tá a bá kọ́, òun ló ń gbélé tá a bá kọ́ ta. Olùdílé ń sìn wọ́n ti gbọ́ ọ̀run lọ báyìí sí. Wọ́n dá wàhálà yẹn lẹ̀ sí sáwọ̀ ẹbí àtẹ̀gbọ́n lọ́rùn. Ó mọ nǹkan tá a máa wá ṣe. Sórí nǹkan tó dáa, ó ń fàdùà. Èyí tó kù díẹ̀ káàtó, ó ń fàdùà. Ọ̀rọ̀ Ibrahim ń fàdùà.
Ẹ wo màmí, ó ń fẹ́ ìtọ́jú àdúrà lọ. Ní ọjọ́ mi báyìí, Ibrahim á dẹ̀ máa ranjú wọ̀, á máa ranjú wọ̀ bí débi pé ẹ̀rù máa bà mí pé hey, ṣé ọmọ yóò ní ṣe mí léṣe sínú ilé? Ó ń fẹ́ ìtọ́jú àdúrà lọ o, ẹ ètè tẹpá mọ́ báyìí kó tó di pé ó máa bọ́mọ wa lọ́wọ́ o.
Màá wá nǹkan kan ṣe sí i. Gbogbo nǹkan báyìí tó lóun fẹ́ yà, mi ì ní gbà fún. Mi ò dẹ̀ ní lajú ilẹ̀ báyìí kí nǹkan ẹ̀gbọ́n mi máa bàjẹ́ lójú mi. Màá wá, a máa tẹ̀lé mi débi kan. Ẹ̀tàn ládẹ máa fi mú Ibrahim.
Ṣé òun náà máa tẹ̀lé wa?
Ó máa bá wa lọ.
Mo ti ṣe tán. Owó ni máa fi tán. Tó bá ti gbọ́ owó, pé fẹ́ fún lówó, ẹ fẹ́ ṣe bí nǹkan fàájì fàájì ló láìkí òun ni máa fi tán débẹ̀.
Àfa ògbóǹtarìgì kan wà lọ́wọ́ mi. Bó ṣe wà yìí, ojú kan ló ní o. Àmọ́ iṣẹ́ tó ń ṣe olójú méjì papọ̀ ó lè ṣe.
Ẹ ṣé màámi.
Ibrahim, Ibrahim, ẹ̀mí ló ní rí.
Kọ́ gbé sára. Nígbà tẹ́ tún tún mi pè, mo wì kòló ẹ̀. Ẹlẹ́ǹkà tẹ́ wá pè mí, mo rí pé mẹ́ta ni.
Èmi náà ló ń bá sọ tó ń jó, ń jó sọ̀rọ̀ ti dọmọ ọ̀tá pápátá. Níbo ló ti rí irú ìwà pálapàla tó ń wù yìí? Ta ló fi jọ? Bàbá tó bí ẹ lọ́mọ kò lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán. Bẹ́ẹ̀ nìyẹ́ ẹ̀ náà kì í ṣe èèyàn kéèyàn, kì í ṣe obìnrin burúkú. Kọ́lọ́n bá mi fọ̀run kẹ́ wọn, kó tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ̀, òjò kẹ́ òjò gẹ̀ kó máa rọ̀ lé wọn lórí, kó ṣe wọ́n lérò àlùjọ́nà, kó má ṣe wọ́n lérò náà. Àǹtí ẹ wá fẹjọ́ ẹ̀sùn mi, ó lóòkì gbọ́rọ̀ sí òun lẹ́nu, tó nǹkan tó ń bá ní kó má ṣe òun lòún kówó lé lórí. Gbogbo owó ilé ló ti ná tó ń ṣàṣe gbogbo ẹ̀, ìjà wọn ní mọ́tò pàpà kò tún fẹ́ẹ̀ tà tán. Ṣé tó bá jẹ́ bí wọ́n yìí ṣe ń ṣe làwọn òbí ẹ̀ ṣe ṣe, ìwọ lè rẹ wọn gbogbo àwọn eléyìí dé bá? Á dáa kó lọ rórí ẹ o, kó sún oorun mẹ́ta tẹ̀dá ń sùn, kó fi ronú ẹ wò, kó ṣéǹjì pátápátápátá. Ọlọ́run ẹlẹ́dàá dẹ̀ bá mi ṣe, á bá mi yí ẹ padà sí rere, torí pé kò sí ohun tó lúwa ṣe tì. Ẹ̀gbọ́n ẹ sì wà ní, ó sì wà pẹ̀lú ẹ̀ ń bì, òun ló ń ṣe gbogbo eléyìí tó ń ṣe yìí. Tó bá gba bí ọkọ ẹ̀ lọ ńkọ́, ó máa mọ ìyá rẹ̀ o. Ẹ̀gbọ́n tó bá ń wájú obìnrin ni, èyí tó ń bí ilé obìnrin ni, ìwọ nìkan ṣoṣo lọkùnrin. Àbọ̀ mọ̀ pé ìwọ ni Dáúdù, ó mọ̀ pé ìwọ làró lé eléyìí. Báwọn bá gbalé ọkọ tí wọ́n lọ sí ibi ni wọ́n máa yọ, ìwọ ló wà pẹ̀lú nǹkan bàbá ẹ̀. Ohun tó bá lórí ni wọ́n rí. Ṣé wọ́n kì í bẹ́ẹ̀gbọ́n ẹ̀ sọ̀rọ̀ ni?
Pé kí wọ́n bá wọn sọ̀rọ̀, sister mi náà lè máa bá wọn sọ. Bí ẹ̀yin tẹ́ jẹ́ mọ́mì wa, bí ẹ bá bá wọn sọ sọ̀rọ̀ náà á jẹ́ kán gbọ́. Torí ọ̀rọ̀ wọn ti sú wa pátápátá.
Ṣùgbọ́n tọmọ kékeré tó sọ.
Grandma, ṣé nǹkan kékeré tẹ́ wá ti torí ẹ̀ wá látọ̀dọ̀ yín ni? Ẹ ti pè mí lórí fóònù.
Èmi á pè ẹ́ lórí fóònù. Tí bá pè ẹ́ lórí fóònù ṣe máa bẹ́ẹ̀ ń lé, wàá ti sá lọ.
Big mummy, ẹ mọ̀ pé ẹ lè bá mi sọ̀rọ̀ tí ẹ mọ̀ pé mo gbọ́dọ̀ yín ní kékeré, ohun tẹ́ bá ti sọ ni màá gbà sí yín lẹ́nu. Ok, ní báyìí mummy, ohun tí ẹ bá máa jẹ, tẹ́ bá máa mu, ẹ̀yin kò dárúkọ ẹ̀ fún mi.
Èmi ò jẹun o, mi ò bá tẹbi wá bí. Mi ò dẹ̀ mú ìmúkúmu tí wọ́n mú ẹ̀mí kì í mú o.
Big mummy, àwọn ọtí kan wà tó jẹ́ pé ẹ ì tí ì mú rí, tí bá wọnú bá ń sìn, màá gbé wá fún yín. Fúnra ra mi ni màá lọ já yín sílé.
Ẹ̀mí kì í ṣọmọdé, à ń gbé lọ́wọ́ tún pọ̀ nǹkan.
Kí lẹ́yìn rà látàárọ̀ gan? Ah, èmi ò fẹ́ kí n máa dọ́ọ̀lù ara mi, kí n máa dúró sójú kan.
Ẹ̀ẹ́dẹ̀ ní sùúrù, ẹ̀ẹ́dẹ̀ jọba àràjò owó ṣáà ń fowó lọ́hùn.
Òwò tí wọ́n ń dówó lọ́hùn, ṣé mo bẹ́yìn wí? Àwọn tí mo gbé àti ní ìtọ́jú àti ládéhùn tàjọ sí láàrin ara wa. Ṣé bàálù dúró mo fẹ́ tọ̀? Ṣé yìí ń wà lọ́rọ̀ aeroplane? Tó rọrùn fún yín láyè láti pè jù ní rí òwe fowó lọ́hùn. You see me rí, ẹ rí mi rí láyé yín sá.
Alájẹ, má bínú, àbẹ́yìn náà máa mú nǹkan.
Mo tí ẹ lè fẹnu kan kankan báyìí.
Ẹ má bínú.
Ó lè má lọ tutù báwọn.
À ó dẹ̀ wá tutù, Alájì.
Ó tutù.
Ó tutù.
Ẹ nǹkan sá fún mi ní gbogbo ẹ̀ nítorí wọ́n bá ti mú wá máa mú.
Àǹtí, ẹ bá ń fún wọn lákàsíra.
Mi ò fẹ́ kí ẹ máa dọ́là ara rẹ̀ sójú kan.
Ẹ̀yin lẹ́ ń sáré máa bínú, mo ti sọ fún yín tẹ́lẹ̀ aládéhùn. Ó dìgbà tẹ́ bá tó expire kí tó release yín, ṣẹ gbọ́?
Èmi bá tó expire.
Ẹ ẹ nìṣó.
Kò sí wàhálà. Ẹ ti ṣe tán.
A ti ṣe tán.
Ẹ jẹ́ àlọ́ ń gbà mí.
Àǹtí.
Ó dàbọ̀ o.
Ẹ ló sásẹ́ gbogbo àgàrà o, bàbá àgbàlagbà tó àlè mi ò yájú o. Ẹ̀gbọ́n mi, mo ti jẹ owó yẹn báyìí báyìí sí. Ẹ bẹ́ẹ̀ gbé tí mo sọ fún yín yẹn. Ẹ mo ti gbórí wọlé. Ṣé wàá rí ohun tí mo fẹ́ jẹ́ kẹ́ ṣe báyìí sí? Ṣé rí gbogbo àgàrà wo pátápátá, àwọn tó ní Tàfàṣọlá, gbogbo wọn mo fẹ́ jẹ́ kó gbórí wọlé. Àwọn bíi Múyì àtàwọn sẹ́ẹ̀tì wọn, gbogbo wọn pátápátá mo fẹ́ jẹ́ kó gbórí wọlé. Kẹ́ tó wá bá mi lọ sí Pétì, ilé àwọn onítúwó, Ẹ Don Jazzy bàbá. Ṣẹ́rí tí bá mẹ́nu bà wọn yẹn gan, wọ́n máa sọ pé mo fọ́nbù, ó yá ẹ máa dé láfíàjì fún mi. Bàbá Jàgà, èyí tó ń bẹ lájò, bàbá máa wálé láyọ̀. Ẹ bàbá Jagun náà, ẹ ajagun méjèèjì, Tọ̀nọ́là àti Tipétì, àwọn méjèèjì, Don Jazzy. Ẹ bàbá, no problem. Ṣẹ̀wárí máa bá mi dé Ìdúmọ̀tà. Ẹ̀gbọ́n burúkú àbíta pólì lẹ́yìn ajánákú ọmọ burúkú ẹjọ́ chájà mo mú mi ò mú fóònù kúnlé pólì ẹ ọmọ ọbẹ̀ náà ni. Ẹ ṣẹ̀wárí ẹ̀pù tẹ máa ṣe fún mi báyìí sí pé Túndé Àyànlá, àwọn ọmọ ìyá náà, àwọn àǹkó Àfíìs Balógun, àwọn tèmi yẹn náà, ẹ bàbá mi gbá àǹkárá fún wọn táǹkárá bá ti jáde. Ẹjọ́ nítorí Ọlọ́run, mo fọlọ́run bá bẹ̀yìn. Ìyẹ́rẹ́ko, ìyá yóò láìkí pátì.
Hello. How far? Kí ló ṣe network? Pé Alhaji, ẹ jọ̀ọ́ ẹ lè fún mi 1 minute mẹ́rin.
Ẹ̀yin kí lẹ wí? Kí lẹ fẹ́ fi 1 minute sí?
Káàdì mi tán ni mo wá fẹ́ fi pe ẹni tí mò ń bá sọ̀rọ̀.
Sẹ́yìn ọmọ pé ẹ̀ ní kẹ́díìtì tẹ́lẹ̀kẹ́ tó máa pè ní.
Alhaji, ṣe bá ti jọ ń gbéra wa kiri látàárọ̀ ni. Kí ló dé? Máa fún yín lówó yín náà.
Àfi kẹ́ yá fún mi o. Bẹ́ẹ̀ tí ẹ̀ fún mi ńkọ́, ẹ̀yin lè jẹ mí lówó ni. Ẹ lọ béèrè mi gbòòrò. Wọ́n ń jògùn lówó.
Ọlọ́run tẹ̀ ní jẹ́ kí èmi jógun lówó.
Ẹ lọ béèrè mi dáadáa, wọ́n ń jẹ mí lówó. Tẹ́ bá ń gbọ́ Aláàjì gbà pé, Aláàjì gbà pé, èmi mò ń jẹ́ bẹ́ẹ̀ yín gbà pé kí n tó wá. Wá pé mo kàn ti jú yín ni. Bí bẹ́ẹ̀ kọ́ mi mọ́ ti gbowó látàárọ̀ kí n tó gbìyànjú bọ́ta ni. Ẹ má lójú 1 minute lọ o. Èmi náà mo gira ra ni o.
Ẹ ṣé.
Kọ́lọ́ ń jẹ́ àjèrè yín ni. Mo gira ra ni o.
Hello. Ẹ̀hẹ́, mo ti ń gbọ́ nǹkan tó ń sọ. Báwo ni? Ẹ́.
Ó sáré dájà wa lẹ̀ láyé àti lọ́run níjọ́ tí wọ́n san gbogbo owó mi. Wọ́n san gbogbo owó mi. Mò ń fà yín kiri látàárọ̀ ní ìsìn ẹ̀ ń ṣe bí ẹni tọ́lọ́run wà lẹ́yìn ẹ̀ ń jẹ yín. Ẹ rò pé ó yíṣẹ́ àti gọ̀kadà pẹ̀lú sábàkà lórí. Ẹ má wàá lo gbogbo kinní náà tán o. Ẹ má lo gbogbo owó yìí tán o. Ẹ má lo gbogbo kẹ́díìtì tó tán o. Ẹ yóò mọ náà kí ara kírẹ́dìtì ni o. Àǹtí àǹtí àbí bí ẹni tí èyí ẹ ọmọbìnrin yìí ẹ bó ti gba kárọ́pọ̀ gbá mi nù. Kí n sì mú fóònù fún yàn kó sì ṣe béèrè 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 kí n sì mọ̀ rí mọ́. Ó gbá mi rèé o, ó ti gbá mi nù o, ó gbá mi nù o. Àmọ́ ẹlẹ́dàá mi ó bí ọ. Àfi tó bá yẹ pé kèsè mi mo ti ń jí gbé ọ kiri látàárọ̀ lókù, ó gbá mi lórí owó, ó fún mi lówó ọ̀kadà tí mo fi gbé ọ. Nísìnyí ó tún mú fóònù, ó tún gbé lọ. Lóòótọ́ wọn lọ́lọ́run mú ilé òtútù ọmọ aláṣọ. Èmi ò bá wọn jiyàn o. Àmọ́ ọjọ́ gbogbo tó lè, ọjọ́ kan tó lóhùn. Á pàdé ńjọ́ kan, sọgbọ́. Ọ̀kadà dà mo gbé o. Ọ̀kadà ṣé mo wá fẹ́ ṣàwèrè ni? Ṣé mo pé mo pàdé ọ̀kadà síbí ni? Ẹ wo ayé àdúgbò yìí ẹ lè sún o lórí ọ̀rọ̀ ọ̀kadà yìí ọ̀nà bí mo bọ́ yé mo gbé. Ẹ wo bọ̀dá. Ẹ jọ̀ọ́ torí ọlọ́mọ mo páàkì ọ̀kadà síbí kí n tó wọnú lé lọ ní ìsinmi ni mo mọ̀kàn lọ́wọ́ yẹn kan ní kọ́nà ń bẹ́ẹ̀ ni nígbà tí n fi dé ìbọn ọ̀kadà ń bí mo gbé seré.
Wọ́n gbọ́ ọ̀kadà yín.
Ẹ̀yin èrò ọ̀kadà mọ̀.
Wọ́n gba fóònù lọ́wọ́ yín.
Ẹ wá lé fóònù lọ, ẹ fọ̀kadà lẹ̀, ẹ gọ̀ọ̀gàn.
Èmi gọ̀ lẹ́nu yín, ẹgbẹ́ rò pé ǹjẹ́ ti bẹ́yìn lẹ́jì. Ẹ̀yin ráwọn èèyàn wá, ẹ ráwọn èèyàn wá, ẹ̀yin ẹ fẹ́ mi lọ́kadà, ẹ mọ̀ mí, ẹ mọ̀ mí, ẹ mọ̀ mí, ẹ fún mi ní ọ̀kadà mi, yé ẹsẹ̀ mi mọ̀ sàn lẹ̀.
Wá, kí ló ṣe? Ẹ fẹ́ mi lẹ̀, ẹ wá ṣe ẹrú ti fóònù.
Ẹ gbọ́, ẹ wò, ẹ fẹ́ mi lọ́kadà o, ọ̀kadà tẹ́ ráwọn èèyàn wá jẹ, yé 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 yé.
Ẹ já lọ́jà rẹ̀.
Kémi lọ àgbèsè ẹ wọ ẹ nílọ ẹ nílọ.
Níbo?
Ìyá ó wọlé.
Mẹ́rìámọ̀, Mẹ́rìámọ̀,
Ìyá nìyẹn ó wọlé.
Mẹ́rìámọ̀, ó ga síbẹ̀, ó ga síbẹ̀.
Yàrá jẹ ìyá nìyẹn ó ga àmà àmọ́bà ó ga síbẹ̀ ilé ẹrù.
Ó ṣe kí ló wá pùn ẹ, kí ló ń ṣẹlẹ̀?
Mi tún gbàjẹ́ lọ́wọ́ ẹ̀ ni.
Àṣẹ sanwó ìgàn ti bẹ́, ó tún tanná mẹ́sẹ̀gì eléyìí tún ya fọ́tò.
Eléko ó fúláṣìn ó ga síbẹ̀.
Ọmọ ìyá mi, kí ló máa pùn sí i?
Gbàgbé tó ṣe ṣẹlẹ̀, báwo lè máa jẹ?
Àjẹ ti wà ń gbòòrò, bá ṣe ń gbé machine yẹn bọ̀ báyà kò sáré já sọ́dọ̀ àwa tiwa lórí ìta ni wọ́n dẹ̀ máa kawó ẹ̀ ṣáà ní sùúrù, ọmọ akówó ẹ̀ báyìí bí nsìn sìn ó ti yí ọmọ ìyá mi ẹ̀ ìgan ti bẹ́ náà nìyẹn. Ajá sí lọ fọkàn balẹ̀ kí wọ́á fọ ilé náà ń kọ́ ẹ̀ ó lọ sọ́dọ̀ àwọn
Sí fàájì fún ẹ ó wà lẹ̀.
Market, market, market.
tèmi market kò sí wèrè mú dání ẹ̀ filẹ̀ ó kà síbẹ̀, ó kà síbẹ̀.
Sọ̀rọ̀ lórí Google sí àbá nìyẹn láàyè ó gégélé àmà ilé ẹrù.
Jọ nítorí Ọlọ́run, ibo ni gbogbo mọ́tò tó wà nínú ọgbà yìí wà?
Ibras ló wálé, wọn àtàwọn ẹrúkú rẹ̀ ni wọ́n kó jáde.
Mo rò pé rẹ̀ ṣé òun wájà mi ni. Ẹ̀mí ló mo ti sọ fẹ́ pé mi fẹ́ máa gbórúkọ burúkú yẹn nínú ilé. Kí ló ń jẹ́ Ibras? Ibrahim làbúrò mi ń jẹ́. Ẹ̀hẹ́n, mò ń gbọ́ ẹ, ibo ni mọ́tò wà?
Àwọn náà, àwọn àtàwọn ẹrúkú rẹ̀ lọ́wọ́ kó. Èmi rò bẹ́ẹ̀ ilẹ̀ fún wọn ní àyè láti kó ni.
Kí ló ń jẹ́ rúkú?
Àwọn bọ́ọ̀sì ẹ̀ náà ni.
Àwọn boys Ibrahim ni wọ́n á kó gbogbo mọ́tò tó wà nínú ọgbà. Ẹ gbà mí. Jọ Ibrahim dà?
Ó wà nílé, yóò wà nílé.
Ó wà nílé.
Àti ẹ̀mọ́ èèyàn fẹ́ tẹ̀lé nínú àwọn méjèèjì nísìnyí. Bá a rí àbúrò yóò mọ̀ ní Brass náà ní ká mọ̀ pé bá a rà tirẹ̀ yóò mọ̀ ní Ibrahim làbúrò ń jẹ́. Ìsìn tí ní làákàyè púpọ̀ bó láti á mọ̀ pin tí n bá ti rà àbúrò ní mọ̀ pé ní Brass, tí n bá rà tiẹ̀ ní mọ̀ pé ní Bru. Lọ́ba tán, èyí ní problem pẹ̀lú èèyàn, kéèyàn mọ̀ ní problem pẹ̀lú èèyàn náà.
Báwo ni Ibrahim? Jọ torí Ọlọ́run, kí ló ṣẹlẹ̀ sí gbogbo mọ́tò tó wà nínú ọgbà? Kí ló ṣẹlẹ̀ sí?
Ẹ káàbọ̀ sísá mi,
Kúlé, nǹkan tí mo bí ẹni kò sọ fún mi.
ṣé wàá pa? Mo gbàgbé àti sọ fún yín ni. Àwọn tèmi ládùúgbò, àwọn ló fẹ́ ṣe carnival. Wọ́n wá invite ẹ̀yin náà, mo sì ti gbàgbé àti sọ fún yín.
Àwọn títì ẹ wá, àwọn fẹ́ ṣe kánífà wá kó gbogbo mọ́tò tó wà nínú ilé, ó wá kó fún wọn. Jọ, tí nǹkan bá ṣẹlẹ̀ sí mọ́tò yẹn, ta ló fẹ́ wà responsible fún? Ṣé wọ́n ní abẹ́ mi? Kí ló tó ń hùwà báyìí torí Ọlọ́run ọmọkùnrin?
Sista, ṣé ẹ lè kọ́lé fún yàn ni? Tẹ́ bá tiẹ̀ wá kọ́lé fún yàn pé kó máa gbé bẹ́ẹ̀ free, ṣé ẹ lè gbójú ń bẹ̀ pé kọ́kọ́ máa gbélé yẹn lọ?
Ṣé òun gbọ́dọ̀ burúkú lẹ́nu ọmọkùnrin ṣá? Jọ nítorí Ọlọ́run, ilé, mọ́tò àti gbogbo nǹkan tó ń ṣe bó ṣe wọ̀nyí, ṣé wọ́n ló ṣiṣẹ́ fún?
Ṣé ohun tá a jọ ń ná yìí, ṣé ẹ̀yin náà lẹ ṣiṣẹ́ fún?
Lóòótọ́ èmi kọ́ ni mo ṣiṣẹ́ fún. Àmọ́ àwọn tó jọ bí èmi àti ẹ tí wọ́n ṣiṣẹ́ fún kínní, ibi tí wọ́n wọ́n máa ṣàdúrà fún torí pé mo lò dáadáa, bọ́ wọn máa ṣépè fún wọn ni.
Ẹ mọ̀ pé ọmọ Yorùbá gidi lèmi, ọkùnrin ló nílé ńlẹ̀ Yorùbá, ẹ̀yin lẹ máa lọ sílé ọkọ tí ẹ̀yin náà lọ ṣiṣẹ́ kẹ́ mọ̀ bó ṣe ń rí.
Ó lọ́pọlọ, ó lọ́pọlọ lórí ọmọkùnrin yóò dẹ̀ jọ nítorí Ọlọ́run. Ìwọ tó bí nílé ọlá nílé yìí tó wá ń wọ̀ jàlàjàlà tó ń wò òṣì káàkiri àdúgbò, kí ni ìṣòro ẹ gangan náà sọ fún mi?
Ẹ mọ̀ pé mo ṣe pọ́n yín lé ni. Ẹ jẹ́ mọ̀ mí o, ẹ mọ̀ pé orí mi gbóná, mo yá wèrè ju màálùú lọ wọ Ọlọ́run.
Òun kún èmi lé ni. Ibrahim, bó ṣe ga tó èlò máa ṣe wálẹ̀. Mo rò pé nǹkan tó mi ó ti yí ẹ lórí.
Ibrahim, Ibrahim, ṣọ́ ara ẹ̀. Ayé kọ́ ló ń wú yìí o. Nǹkan tó ń ṣe yìí ò dáa o. Ò tiẹ̀ lójú ọ̀la rárá, òòró.
Sista, ẹ jẹ́ ń já yín sí, ó dà ń pẹ́ mọ́ bó ṣe ń lọ. Bí èmi ṣe wà yìí, mò ń lọ sí ìgboro. Bó bá wù yín, kẹ́ borúkọ ara yín jẹ́, kẹ́ blackmail ara yín, kẹ́ má lọ sí ìgboro, kẹ́ má lọ yẹ wọn sí.
Èmi àti yín àjọ sí sàwáwò, àjọtọ̀ síra wa.
Ẹ ṣáà ti mọ̀.
Ẹ̀gbọ́n mi.
Ah, àná ọmọkùnrin máa ṣe mí o. Tí ọlọ́pàá bá gbé ẹ, tán bá tiẹ̀ mọ́lé, kò kàn mí. Inú ilé ni màá jókòó sí tí mi ò ní yọjú sí ẹ rárá. Ìwọ try mi. Ẹ́ ó ń wò mí rùn ni.
Sísá mi, ẹ ní sùúrù.
Ṣebí àwọn òbí kan náà ló bí bàbá wọn ṣá.
Arákùnrin, ó máa kú iṣẹ́ Ọlọ́run. Gbogbo ẹni tó bá ń tọ́jú ilé Ọlọ́run, sàárè rẹ̀ àti ọjọ́ gbèdé àlèkíámọ̀ rẹ̀ ló ń túnṣe. Ọlọ́run wà ní dùn ńlá dáná.
Àmín.
Yóò ṣeé ṣe fún ọlọ́lá Ọlọ́run.
Àmín, àmín. Ẹ ṣe tí ẹ wá rí ẹ mọ̀ pé béèyàn bá ń ti ná gbàrà, téèyàn ná gbòòrò, téèyàn bá rí nǹkan kan bẹ̀, kò sí tó dàbí kéèyàn dúró tọlọ́hun, kéèyàn dúró tọlọ́hun nísinmi. Lẹ́mí náà pa gbogbo ẹ̀kọ́ pé téèyàn bá ń tún lé Ọlọ́run ṣe, kò tí ì papọ̀ jù.
Òótọ́ ni Limam sọ, wàhálà níjọ́ mẹ́ta yìí ó pọ̀ Aláàjì, Ọlọ́run á sì pín in lérè.
Àmín. Ẹ mo rò pé ẹ fẹ́ sàlù àlá ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ gbómi, ẹ gbómi. Ẹ lè gbé kan. Mo ní kí n rọ gbogbo ẹ lẹ́ẹ̀kí.
Ẹ̀gbọ́n náà Muazzam kọ́, ó yẹ kó ti dé.
Ah, èyí tí ìfojú kan wọ̀n, èmi nìkan mo wà ní mọ́sálásí tí mò ń tún gbogbo àyíká sí.
Ṣé pé kò sí ẹnì kan ní mọ́sálásí?
Irọ́ ní wọ́n á lè sọ, wọ́n lè ti gba ẹ̀yìn wọlé ńgbà tí èmi wà ń bí o.
Ó dáa, àfa Mukaila, ìwọ náà lọ gbérun.
Ẹ̀ nam. Ẹ imam, alhamdulillah. Ẹ Alhaji Mukaila ni ó lè dìgbà mí. Ẹ Musa Safa Musa Mọ́ríà. Ẹ bẹ́ẹ̀ ni.
Ọ̀dà Alhaji Mukaila, ẹ gbérun fún gbogbo jọ̀mọ́.
Bàbá.
Ẹ kú iṣẹ́ Aláàjì.
Ẹ yọ̀dà fún yọ̀dà.
Ẹ rà sáà.
Aleykum salaam wa rahmatulahi wa barakatu. Ẹ káàsán.
Ẹ ṣé mo bá àǹfààní?
Wọ́n wà ní sẹ́kọ̀sì.
Tí mo fẹ́ rí wọn.
Àwọn afáàná jókòó lọ́kàn.
Ibrahim, jókòó báyìí.
Àárẹ̀ ń sí ọ ni. Aláhù.
Sàlámù alaykum àfá o.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ẹ rọra o, ẹ rọra o, ẹ wọlé, ẹ wá jókòó báyìí, ẹ jókòó.
Àfá, ẹ kú jọ́ mẹ́ta.
Àmín.
Gbogbo nǹkan tẹ́ bá ti ń dáwọ́lé báyìí yóò máa dùn fún yín.
Àmín ya Rabbi.
Àwọn ò ní fọwọ́ bàjẹ́ kan.
Àmín.
Àwọn ọmọ ẹ̀gbọ́n mi ni mo mú wá. Èmi làbúrò bàbá wọn. Nígbà tí bàbá wọn ti ṣaláìsí, èmi ni mo mójútó wọn. Àmọ́ ṣàdédé lọ́sàn-án gangan làbúrò tóun ló dédé yọwọ́, ló yọwọ́ bí òbí. Gbogbo nǹkan tí bàbá wọn fi lẹ̀ sáyé lọ, ó ti ṣe ń ṣekúṣe tán. Mo wá wò ó kí n wá sọ́dọ̀ yín. Kẹ́ ẹ gbà mí o, ẹ gbà mí àfà.
Ọ̀. Allahu akbar. Ṣé kò jù bá náà lọ? Títóbi rẹ̀ Ọlọ́run o. Ẹ rí gbogbo ọmọ náà kí máa pé òun ó soríire. Àwa òbí là ní gbà kí ọmọ tọ ọ̀nà orí ibú lọ. Púpọ̀ nú ọ̀rọ̀ yìí ń bẹ lọ́wọ́ àwọn òbí. Àbẹ́ẹ̀rí àwọn bàbá wa ńlẹ̀ Yorùbá, wọn á ní kékeré là á ti pé tán rókò, tó bá dàgbà tán apá ò ní ká. Tí n bá sì ń gbọ́ ọmọ tẹ́ ń sọ̀rọ̀ ẹ ti fi ẹ́ di ẹja gbígbẹ, béèyàn bá kájú yóò rún. Ọwọ́ òbí ló ti wá o. Tóbi bá ti wà láyé, ó yẹ kó ọmọ rẹ̀ sọ ọmọ rẹ̀ dáadáa. Àmọ́ ńgbà tẹ́ ẹ sì wá ní bàbá wọn tó jẹ́ ẹ̀gbọ́n tiyín yìí, Ọlọ́run ti ní wọn ó fi kú sàgbà, kọ́lọ́run bá ní kẹ́ wọn, kọ́ bá ní foríjì wọn. Kò sí ní tó burú nù ẹ, Ọlọ́run ó tọ́jú ẹ. Ilé kò gbédègbè lẹ́mú wáyìí. Ẹ̀yin ìkan tí mo kàn fẹ́ bí léèrè ni pé ebẹ́ láǹtí rẹ̀ tọ́ ìwà ǹtí.
Ẹ̀gbọ́n ẹ̀ nìyí.
Ǹjẹ́ ó lè yọ̀ǹda kí ọmọ náà ọmọ wà ń hà yín kọ́lọ́run fi tọ́jú ẹ̀ délẹ̀?
Àfà, ẹ̀mí mi yọ̀ǹda ẹ̀ pátápátá. Àmọ́ o, ẹ̀yin lè máa múra gidigidi o. Ṣe rí ọmọ tá à ń sọ̀rọ̀ yìí? Nípa ńlẹ̀ ọmọ ni. Ó burú. Ẹ wo ìjọ̀gbọ́n jókòó sí láyà báyìí ni. Kò sí wàhálà tí ó lè báyọ̀ pọ̀. Kò sí bí wàhálà yẹn ṣe tóbi tó, adúró tì ní.
Awù, àwọn ṣe màálù, bó ti jẹ́ màálù gan ipa Ọlọ́run ọkà.
Mọ̀mìnì lìyẹ́sídàdù
Ọ̀gá, èwo ló ṣí? Farabalẹ̀ jẹ́ ń gbọ́ràn. Àwọn ẹgbẹ́ wa ń gbòòrò rẹ pé wọ́n ń já mọ́ra àwọn. Èwo ló ṣí tó ń ṣe tí bá fún ẹ̀gbà sí.
Ilé kò gbédègbè lẹ́wà yìí. Kó ṣe ràkúnmí, àmọ́ bá ṣe yanjú ẹ̀.
ìnata fíkù.
Ọ̀gá mi, máa fún ẹ̀gbà sí i, mọ́ra ẹ̀ ni.
Mi nígbà tí wèrè ọmọ karambani ọmọ ọmọ jáànámọ èmi ló ń bá wí. Wọ́n nà tíra tó bá sọ́ra.
Tó dàjà kó tó já.
Ẹ̀yin sọmọ náà tẹ̀lé wáyìn.
Ó wà nítòsí mi.
Ibrahim,
Sísá mi.
má bọ̀.
Òbó ṣe rí ọmọ jáànámọ.
Ibrahim náà ní tòótọ́, ọ̀dà bẹ́ẹ̀.
Sísá mi, ẹ la máa pẹ́ bí báyìí báyìí nà.
Ó ṣe bàjẹ́ báyìí. Ṣùgbọ́n orí àgbàlagbà níjókòó, èèyàn lọ́hùn gan, ó lè kí wọ́n ní.
Ẹ̀ka.
Ilẹ̀ Ibrahim, ṣé Ibrahim tẹ péré?
Ẹ
Èmi bẹ́ẹ̀ bọ́kùnrin ní jẹ́ Ibrahim ni.
ọkùnrin ni.
Torí rẹ̀ ṣe á jẹ́. Ó forí fọ́lé agbọ́n ni èyí.
Ara àwọn ìwà tá à ń sọ náà nìyẹn, àfà. Ẹ̀yin ẹ̀ wo bó ṣe múra. Ṣé ọmọ gidi kan lè múra báyìí?
Ṣé á ṣe irun báyìí? Ọ̀ ń bá wọn dá irun ni.
Sísá mi, tí bá mọ̀ pé ibi tẹ́ ẹ̀ mú mi bọ̀ ni mi ò ní tẹ̀lé yín wá o. Tó bá yá yín máa bẹ́ mi tàmí lọ nìyẹn.
Wá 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 wá, Ibrahim, mọ́ lọ. Orí mi ń jókòó. Ó ṣe á fẹ́ máa bínú lọ bẹ́ẹ̀. Má bínú lọ. Ẹ̀yin Rasaki. Nájímù. Ẹ yọjú sí mi hàn yín. Ẹ kó àǹkíní ọwọ́ yín lọ. Ẹ kó lọ alálejò.
Sísá, èwo ló ṣe ewo ní gbogbo wèrè yìí eléyìí ò yé mi bá rí yín lọ. Ẹ jẹ́ ẹ mọ̀.
Ẹ ká ìláyé. Ẹ rí ètò dúró yìí. Ẹ fẹ́ kẹ́ ẹ mú wọnú ilé lọ. Ẹ mú lọ sí yàrá òní báyìí. Mú gámúgámú. Tọ́ba wa kọ̀ tí ọ̀fẹ́ tẹ̀lé yín. Àwọn kìnní tẹ́ ẹ kó lọ́hùn. Ẹ jó fi yé kẹ́ ẹ ṣe díẹ̀ sí. Ẹ fi sàpọ́nlé ẹ̀ lọ́pọ̀. Èèyàn ní Fẹ́ wọjá àná máa jì náà ní ẹni máa dì wọ́n wọ̀ ẹ máa mú lọ.
Ẹ wá ẹ fìyẹn lẹ̀ mi ò kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ náà?
Wọ́n ní wọn ò ní ṣe é ṣe kú ṣe ṣá.
Ẹ jẹ́ wọn náà ẹni ìyá náà ni ẹ mọ̀ pé bẹ́ẹ̀ bá ti jẹ́ ni ìyá náà, ìyá náà láì yanjú ọ̀rọ̀ ẹ̀. Ẹjọ́ jìyà díẹ̀ ni ó fi lè gbọ́n ní gbogbo ọ̀rọ̀ rẹ̀ ó fi lójútùú. Ẹjọ́ jìyà àwọn yòókù ẹ̀ náà bẹ́ẹ̀ mi tá a kún ẹ síbi ìságo. Ẹ ìmọ̀ràn kan tí wọ́n kàn gbà yín ni pé ẹ má jẹ́ kí wíwá yín ó jẹ́ lemọ́lemọ́ o. Tọ́lọ́run ó fi gbàkóso tí gbogbo nǹkan ó fi rọrùn. Ẹ má jẹ́ wíwá yín ó jẹ́ gbogbo gbà. Tọ́.
Àwọn èèyàn mi lọ́la. Mi ò ní mi ò fárí. Mo ní pàtí pẹ̀lú àwọn tèmi ní pétí lọ́la tí má jẹ́ sí mẹ́. Bàbá gòbé ńlá ni. Mo tẹ́ wọn, mo kú ọ, mo tẹ́ wọn, mo tẹ́ wọn kú ọ, mo tẹ́ wọn kú ọ. Ẹyọ tó yọrọ, ẹyọ tó yọ bàbá mi. Ẹyọ bàbá mi. Ẹyọ tó yọrọ, ẹyọ tó yọ.
Abdulrasaki, kí ló fariwo àti bòsí ibú báyìí?
Yáa ṣe o. Ibrahim ni ẹ máa lẹ́wọ̀n báyìí.
Kò fari.
Bẹ́ẹ̀ sọ ni.
Eré aburú ni è. Ah, ńgbọ́ Ibrahim, wọ́n lọ lọ́ọ̀ fárí.
Àbá ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ ní ẹjọ́ tó yọ lọ́mú. Mo ní pàtí ní pétí ní ọ̀la àwọn kòrí ọlọ́bì àǹkó lásán gbogbo wọn afẹ́ ní pàtí tá a máa ṣe ẹjọ́ tó yọ lọ́hùn.
Ẹ gbọ́rọ̀ rí lẹ́nu ẹ̀, ó ló ń fẹ́ lọ patí. Ta ló sọ fún ọ̀pọ̀ lọ patí? Ṣé àkùkọ tó gbé rí bíi kíní àlùmọ́rùfù yìí náà ló fẹ́ gbé lọ patí? Ah, ọ̀ràn mọ̀ ń bẹ o. Ẹ wo, ẹ̀yin mo fẹ́ bá sọ̀rọ̀ o. Ẹ nà níwọ̀n ba, níwọ̀n ba ni ẹ nà. Ṣé ẹ mọ̀ pé àgíríkì lélẹ́yìí ó yàtọ̀ sáà ìbílẹ̀? Bẹ́ẹ̀ yẹn bá sì ṣe àgíríkì ń ṣekúṣe kò ní pẹ́ tí èyí kú aná. Ẹ mọ̀ jẹ́ òyì kú aná máa lọ tọ́lọ́run la fẹ́ sí lára ẹ̀. Àbẹ́ ẹ̀gbọ́ ẹ Ibrahim, ọ wà á fárun rẹ̀ yàbò ní fa.
Wọ́n ní jọba rí.
Ẹ àjọ dànù lóhùn.
Bàbá ibà ti dé pàtí ẹ̀ mi fẹ́ fáwọn tèmi lẹ̀ àwọn kárí máa kú wọ́n máa bínú ẹjọ́.
Pàtí ìsáwà lọ́kàn rẹ sá ọ̀kárí. Èmi tí mo sì ń jẹ́ òfojú kan sánmọ̀ ní ẹ̀fẹ̀ yín ẹ̀ lẹ́yìn, ẹ̀fẹ̀ yín ẹ̀ lẹ́yìn àyín. Kọ́ wà máa gbọ́ fara ẹ̀ balẹ̀ kò gbére gbé o. Tọ́ ọ̀ bá mi kó béèrè mi dáadáa, ẹ̀fẹ̀ yín ẹ̀ lélẹ̀. Bẹ́ẹ̀ bá wá fẹ̀ yín ẹ̀ lé tán, ẹ̀ da omi sí lórí. Orí tó lóhùn ò ní fà yín náà, ẹ wá fi sùúrù fa kọ́ máa dán ibi àkùkọ ọ̀ràn burúkú tó gbé kárí náà ní kẹ́ ẹ ti bẹ̀rẹ̀ sí ní fa. Ẹ gbọ́, ẹ ṣe jẹ́jẹ́ o. Ẹ mọ̀ náà sọ o. Ẹ bá ti tẹ́ ẹ bá mi ní
Ó máa fà bó lè fà. Àbúrò yẹn bu. Ó yẹ bu. Mórí rẹ̀ dúró àbí ó gé ẹ lórí o, àrà ni o, ó tún jìyà kún ni. Sóníìsì tí ó sọ ni. Mórí rẹ̀ dúró. Bó ó farabalẹ̀, abẹ́ ó kọ lórí ọ̀dẹ̀.
Sàtíà, ìyá wa, ṣe rí yín ní parọ́ fún yín, gbogbo ọ̀rọ̀ yín pátá ló yé mi, kò sí èyí tí ò yé mi bẹ́ẹ̀. Ẹ ẹ bàbá wa ńlẹ̀ Yorùbá wọn a máa pòwe kan, wọ́n ní ojú ní kánbòjì bọ́pẹ́ bọ́yá òun ó padà débẹ̀ náà ni. Ayé ọmọdé tẹ̀ wo òun wèrè ló ti ibẹ̀. Àwọn onímọ̀ sì ní ká mú ẹgbàá ká ìjà kú o. Wèrè ti dìsáyà Ibrahim tọ́pọ̀. Inú ọmọ lánàá Ọlọ́run náà lọ́wọ́ wípé káwọn méjèèjì ó yẹra fúnra wọn báyìí. Ẹ̀yin sáfì alẹ̀ báyìí ká máa bá ti a lọ. Ńgbọ̀ bá ti parí oṣù kẹjọ ojú sí.
Ẹ ṣeun àáfà, gbogbo ohun tẹ́ sọ pátá ló yé mi, tiwa náà lè ń ṣe. Àmọ́ ẹ̀gbọ́n ọmọ yẹn ṣe ló takú mọ́ mi.
Wípé gbogbo ọjọ́ tóun bá ti ń débi báyìí, ẹ kì í jẹ́ kóun fojú kan. Mo wá rò pé bóyá kémi fúnra mi wá bẹ́ẹ̀ lè yọ̀ǹda kárọ̀ ọmọ náà.
Kò lè rí o. Ẹ ọmọ tẹ̀ ń sọ̀rọ̀ rẹ̀ gan-an. Ibrahim tẹ̀ ń sọ̀rọ̀ rẹ̀ tẹ̀ ń sọ̀rọ̀ Ibrahim. Owó kan tí yẹn ti bàjẹ́. Táwa sì láfẹ́ tún ṣe. Sàtí àwọn sì bá tún ṣe. Ń bẹ́ẹ̀ nú àwẹ̀ ọlọ́jọ́ 21 báyìí. Bá àwẹ̀ òun ò sì parí kò lè bọ́ tàbí pẹ́ nìkan ó rí. Kò jù bá ń lọ.
21 tí ń ṣe 21 days àáfàá. Wọ́n dẹ̀mí tí ò jẹun, ẹ̀mí yẹpẹrẹ ni.
Tàì jẹun bó tá à ń sọ fún yín pé ò ní jẹun. Ebi ń jẹ sàárì. Bóòrùn bá sì ti wọ̀ báyìí gẹ́rẹ́ yóò sínú. Tó bá tún ti jọ́ kejì ó bẹ̀rẹ̀ àwẹ̀. Kọ́mọ jẹ ní kókó máa lọ, Ọlọ́run ní jẹ́ sàtí ò ní gbà.
Àáfàá, ẹ jọ̀ọ́.
Yóò máa jẹun sẹ́gbọ́ tó bá ti ní parí oṣù ní kẹ́ tó yọjú sí fakati kò jù bá ń lọ.
Ẹ ṣeun.
Rasaki.
Anakumula.
Dákun. Kí ni àwọn èèyàn máa ń pè mí ládùúgbò?
Àfa kò gbé egbe ni.
Tọ̀ tí ọmọ kéwòn kan bá wá ṣe ní tí ọ̀dà tá a sì dá sẹ̀ríà fún tá a já lọ́rẹ́ tá a nà tán tálejò kan sì tún wá wá tí wọ́n gbéṣẹ́ kan wá tá a sọ fún pé tó bá a ṣe rìn rè bá a ṣe gbà rè tí wọ́n bá tún wá ṣe hùn hùn kí ló tún kù lẹ́yìn ẹ̀.
Ah, Allahu Akbar. Kò gbé egbe mọ́ ni.
Ìyá wa kò sí ìgbé ibi tí wọ́n ọmọ ẹ máa lọ bá ti parí oṣù ẹ máa yọjú sí a ọlọ́gbàdúrà wa.
Ibrahima, ṣé kò yẹ kó ti mú ẹ lára ni láti ọjọ́ ètò ti wà mí báyìí? Bí ò tiẹ̀ ju bísímíláì ramọ́nà ọ̀yìn lọ, wàá ṣe sí wàá dẹ̀ mú. Ó yá ṣe kò mú.
Ìbéèrè wo lẹ béèrè lẹ́ẹ̀kan náà?
Ayé yín ò dáa. Ẹ wò mí, ẹ gbọ́ bò ní Kaaba, wọ́n ní ó ga gan.
Kaaba. Nígbà tẹ́ ẹ jáde, ṣe rí Kaaba tẹ́ ẹ mọ wò tẹ́ ẹ mọ rò pọ̀ ga, ó fẹ́ ga tó sánmọ́ o. Kaaba ò jù báyìí lọ.
Allahu Akbar.
Ẹ gbà bí mo ṣe sọ fún yín. Ṣé wàá rí Kaaba òun? Tí wọn bá rí ibi súnmọ́ dáadáa, èèyàn kàn gbọ́ wọlé ní Kaaba mo wá kí ọ o. Nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí mo tọrọ o. Kí àwọn Ọlọ́run ti gbà á.
Èmi sọ pé ó ga gan ni.
Àkùkọ kan tó wà ní Saudi, ẹ̀yin kọ́ yìí. Àkùkọ tá à ń wí ọ̀gá, ọbẹ̀ ga tó, ọ̀gá tó lé. Táwọn bá jí làárọ̀ tó bá fẹ́ kọ, sẹ́yìn pé gbogbo àkùkọ ní máa kọ kékeré ké eléyìí burú. Tó bá fẹ́ kọ báyìí, lóògbèrò lóògbèrò yóò mọ yin lọ́ọ̀ ni.
Yóò mọ kí ọlá ṣùgbọ́n náà.
Ẹgbọ́n lọ́n tóbi. Yóò mọ yin lọ́ọ̀ ni. Èrò Ọlọ́run gan bẹ̀yìn gan jìnnìjìnnì náà gbòyìn pé ah, Ọlọ́run ló tóbi báyìí tákùkọ ń kọ tí ń dá ọkọ̀ Ọlọ́run.
Ẹ jọ̀ọ́ ẹ má bínú, ṣé mo pé àkùkọ tẹ̀ ń wí pé ó ga yìí, ẹnu yìí mo ti kọ́kọ́ ń gbọ́, ń ò gbọ́ rí.
Gbogbo èèyàn kọ́ ní débi àkùkọ wà tó bá lọ Mẹ́kà. Àwa débi àtúkọjá bẹ̀. Ṣé wàá rí òkò tí wọ́n mọ̀ jù? Ṣé nǹkan pàṣẹ ta ní ojú kéékèèké báyìí lọ táwọn èèyàn mọ̀ wò. Òkúta ń tóbi fa. Ó bẹ̀ torí àfa àlùkù.
Ẹ dákun mú Alhaji Rabiu, àfa Rabiu ni mò ń jẹ́.
Ẹ àfa Rabi, ẹ má bínú, ẹ dákun. Bí ẹ bá gbé báyìí yóò rànjú sọ ni. Ọmọ gbọ́ gbàá tó bá sọ báyìí, tó bá bá àsìtánì lẹ́gbẹ̀ẹ́ etí yóò tọ̀nù ni. Àsìtánì ń bá tiẹ̀ lọ́nu. Ẹ wàá mọ̀ tó bà mí lẹ́rù jù. Sẹ́yìn pàṣẹtánì pọ̀ kìí ṣe ẹyọ kan. Tí wọ́n bá ti mókúta tó bá ti sọ bá tiẹ̀ gbà, àsìtánì tiẹ̀ ń lọ́nu. Àsìtánì ẹlòmíì ò tún tọ̀nù. Tó bá tún sọ gbà tó bá bá àsìtánì tiẹ̀ níbí bàbá ẹ̀, ó bá tiẹ̀ lọ́nu.
Yóò tó bí mélòó?
Ó pọ̀ gan, ó pọ̀ kò sí kà.
Alájẹ dákun, ẹ ní sórí ibú ẹgbọ́ omi sẹ́mi sẹ́mi àbí kí wọ́n ti ń pè wọ́n mo lẹ́tí máa ń gbù.
Ẹ àṣẹ rí tomi sẹ́mi-sẹ́mi méjì ni méjì ni. Ó kàn jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń lọ Mẹ́kà sẹ̀mísẹ́mì ni wọ́n máa ń mu ni wọ́n máa ń bù. Tó ti yé yín. Sẹ́rí omi sẹ̀mísẹ́mì wà lọ́tọ̀ báyìí, 7 Up wà lọ́tọ̀ báyìí. Ètò ọba ti fẹ́ ló bù ló mú.
Sẹ́mi-sẹ́mi ló wè mí.
Sẹ́mi-sẹ́mi ni ẹ̀yin fẹ́. Ó dáa. Ọlọ́run ní ṣe Mẹ́kà lè wọ gbogbo wa.
Ẹ̀yin ẹ dákun, ẹ má bínú, mo ní ìbéèrè kan tí ń béèrè. Ṣé wọ́n ní bí yẹn bá gun ní òkè àràfà òun, wọ́n láwọn èèyàn máa kú bẹ́ẹ̀, yóò máa kọlu àwọn, yóò máa kú, yóò máa kú, torí ọ̀rẹ́ mi Musa tájọ wà ní ọ̀dọ̀ wa lọ́hùn, bí ìyá rẹ̀ tó lọ sí Mẹ́kà wọ́n lọ kú bẹ́ẹ̀, ṣé yóò wà àlùjánnà ni àbí yóò wọ̀ ní ṣèètì?
Ẹ ṣe wá rí sẹ́rí bí tẹ́ ẹ déhùn, èrò mọ́ pọ̀ Mẹ́kà. Mo ní tilẹ̀ nítorí èrò pọ̀ ń bẹ̀. Irúwọ́ ògiri wa ni ìlú kí ìlú gbogbo àwọn èèyàn tí wọ́n fẹ́ sin lọ́hùn gbogbo wọn ni wọ́n wà bẹ̀.
Ṣé wàá rí ti pé èèyàn ń kú ẹni tá a bá ti kọ́ pé yóò kú sí Mẹ́kà ìní yóò kú bẹ́ẹ̀ o. Ó ti yé yín, ẹni tó bá tọrọ pé òun lọ òun bọ̀ òun ó dé láyọ̀ yóò dé. Ó ti yé yín. Ṣé wàá rí àwọn èèyàn tó máa fi nǹkan kan wọ́n máa fi jẹ Ọlọ́run lólè, torí wọ́n mọ̀ pé ẹni téèyàn bẹ́ẹ̀ lè ṣe bí eré bí eré tó bá lè papòdà sí Mẹ́kà tó bá lè gbẹ́mìí mi ọ̀run ní lọ tààrà ní lọ àlùjánnà ni.
Ó dáa kéèyàn kú bẹ́ẹ̀.
Ó dáa kéèyàn kú Mẹ́kà, ó dáa, àmọ́ àwọn ò ní kú bẹ́ẹ̀. Èmi ò ní kẹ́ tọrọ kú tẹ bá lọ kú sọ́wọ́ àwọn India wọ́n sùn yín ni o. Wọ́n sùn yín ni o, ẹ má kú sọ́hun o. Ṣé gbọ́? Sàlámù alaykum. Ire o.
A'udhu billahi minash shaitani rajim.
A'udhu billahi minash shaitani rajim.
Bismillahir Rahmanir rahim.
Bismillahir Rahmanir rahim.
Kul huwallahu ahadun.
Kulu Allahu ahadu.
Mo di rí kúlúwú sọ bẹ̀rẹ̀ Ibrahima tí bá gbé ọ̀nkò mú orí ó pè é ṣé kúlú mo pè é èmi gan tí ń jẹ́ pé mo wà mo ṣe wà ẹ̀ tó jẹ́ pé kan ni mo fi ń mọ tí ń lọ yìí mo rí ní tí ń ṣẹlẹ̀ àwa ojú méjèèjì kọ́ ọ̀ràn sí ni.
Bẹ́ẹ̀.
Wọ́n bọ̀ sọ fún àwọn senior rẹ̀ Arasaki yóò bọ̀ hàn rọ́bì sí ní ilé mọ́tò pọ̀ ó wàá kún yín sí oyin gan àti sànúkùrí kàfàrà tàǹsà 313 ni ọba ti wọ́n mu báyìí tí wọ́n bá bọ̀ hàn tán tó wọ́n mu a kò sí ní tó ní máa kà gbóòrópò náà ọkà yẹn kọ nọ́mbà sára wa mọ́tò ọkà kódà nọ́mbà mọ́tò gómìnà tí èyí tí èyí kọ́ sí ọmọ kàwá yìí wọ́n mọ̀ kọ́ lọ́lọ́kà ìsọ yìí ni ọ̀ya bí a tún mú bí a sàtúndé lámì yẹlídì.
Lámì yẹmúdí.
Nbodi lámì ọmọlé lálọ́mí ni ọ́ ni nbodi lámì fìlà káyìsì tí n bá pè mọ́ sọ ẹnu mi fa ń bọ̀jà o wọ́n bọ̀jà o lámì yẹlídì.
Lámì yamudi.
Ní ìṣọ́tọ̀ ń bára fi jẹ́ báyìí bàbá fẹ́ pe aráàfin ọ̀hánlànà tààrà pe aráàfin ni ọ̀hán sẹ́nu bí ẹnu ẹja òun pe aráàfin òun tó kí ni ṣe ọ́ wọ́n fi làákàyè sí tó bá ṣe. Kúlí wallahu ahadun.
Kúlú Allahu ahadun.
Allahu samad.
Allahu
Muazim.
Ẹ ǹlẹ́ o, ẹ ǹlẹ́.
Ẹrú Ọlọ́run kan ló rán mi sí ẹ. Ó ní kí n fún ẹ ní envelope yìí.
Ẹ̀yin bó náà ní kí n bá àwọn mú lọ.
Kò ní kó mú lọ síbi kankan, ó fi ta ẹ́ lọ́rẹ ni.
Èmi.
Nígbà tó jẹ́ pé Muazim tuntun ni ẹ́, ìwọ náà ló sì ń tọ́jú gbogbo mọ́ṣáláṣí.
Ma 5,000.
Àbí 5,000.
Ó dáa náà, ẹ jọ ẹ kàn sórí kan fún mi, ẹ kàn sọ kọ ní fún mi kí n lọ dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Ó ní ká má dárúkọ òun, ẹni Ọlọ́run mọ̀ ni.
Ọ̀dà tó bá jẹ́ pé ntọ́lọ́mọ náà ni, mo dúpẹ́ lọ́wọ́ ẹni tọ́lọ́mọ o, mo dúpẹ́ lọ́wọ́ ẹni tọ́lọ́mọ. Iṣẹ́ ìṣe wọn ò ní dìbànújẹ́, gbogbo lílọ bíbọ̀ wọn ò ní bọ́mọ aráyé nù, gbogbo tí wọ́n bá dáwọ́ lé báyìí yóò mọ yọrí sí rere ni.
Orí kékeré lélẹ́yìí, èyí tó jù bẹ́ẹ̀ lọ sì ń bọ̀, ìwọ ṣá máa dáwọ́ ṣe ṣe dúró.
Kéèyàn dúró tọ́lọ́run, èèyàn ò ní ṣe wàhálà rárá, gbogbo jíjẹ mímu èèyàn ìrọ̀rùn ní ọmọ bá dé.
Salamu
alaikum. Aleykum salaam. Aleykum salaam.
Sọlú alánàbí Karim. Mo kí gbogbo jọ̀mọ́ mọ́ṣáláṣí Ọlọ́run gbẹ́bẹ̀ lọ́kùnrin àti lóbìnrin. Gẹ́gẹ́ bí ìṣe wa ní mọ́ṣáláṣí wa, gbogbo yín lẹ mọ̀ yí pé ní ọdọọdún ni a máa ń rán ọkùnrin kan, obìnrin kan lọ sí hajj. Tí ọdún yìí náà wá nìyí kò yàtọ̀. Ẹni tí gbogbo mọ́ṣáláṣí yàn ní obìnrin, ẹlẹ́sìn ni, olùfọkànsìn ni, oníwà àrẹ̀lẹ̀ ni, wákàtí márààrún ẹ̀ ó ń pé gẹ́rẹ́gẹ́rẹ́. Allahu Akbar. Ẹ yòbó ànábì. Ẹni náà ni yóò di aláàjà lọ́dún yìí, Alhaja Basirat.
Allahu Akbar. Àsálàtù ní máa fi ṣe. Àsálàtù ní máa fi ṣe. Gbogbo ohun tó Ọlọ́run bá bùn mí. Àsálàtù ní máa fi ṣe. Gbogbo ohun tó Ọlọ́run bá bùn mí. Àsálàtù ní máa fi ṣe.
Tó ní ti ọkùnrin, ẹnu tá a tún ṣíwèé ọ̀hún kàn, òun náà ni ẹlẹ́sìn ni, ó ní ẹ̀sìn, ó ní ìfọkànsìn púpọ̀, ó ní ìtẹríba. Tí a bá ń wò ó, ìwà ẹ̀ pàápàá ó ń dá wa lọ́rùn. Ìdí nìyí tá a fi ṣíwèé kan Alfa Mukaila Muazzam, ẹni tí ó ń pèrún fún wa.
Nínú mímọ́ mi ò ẹ́. Nínú mímọ́ mi ò ẹ́. Nínú mímọ́ mi ò ẹ́.
Nínú mímọ́ mi ò ẹ́.
Ọlọ́run àlùbáríkà tó pọ̀.
Nínú mímọ́ ni.
Ọlọ́run àlùbáríkà tó pọ̀.
Nínú mímọ́
ni. Àǹbọ̀dí nínú mímọ́ mi ò ẹ́.
Kí ló dé?
Ọlọ́run
Ẹ dákun, èmi lọ́rọ̀ tí mo fẹ́ sọ ni. Bàbá àmọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì mọ̀ pé ètò mọ́sálásí Ọlọ́run gbẹ́bẹ̀ ń bí ní pé ẹni tó bá ti lè lọ Mẹ́kà lẹ́ẹ̀kan rí, wọn lẹ́tọ̀ọ́ àti ràn lẹ́ẹ̀kejì. Bó wà ní Tàlájì Mukaila ti wá jẹ́?
Ẹ ta ló wá sí lọ rí?
Mi mọ̀ bẹ́ẹ̀ mọ́ o.
Alhaji Mukaila.
Ẹ mọ̀ láyé yín, ẹ mọ̀ pè mí lálàájì mọ̀, ẹ pè mí ní Afa Mukaila.
Ẹ dúró, tẹ̀ bá rántí ẹjẹ́ rán yín létí. Ọjọ́ ò lẹ́ ń sọ fún màmú bẹ́ẹ̀ pé kọ́ máa pè ní Àfa Mukaila mọ̀ pé Alhaji ni yín.
Ẹ wá, ẹ mọ̀ mọ̀ ti aláàjì mọ́ mi lọ́rùn tipátipá o. Nǹkan ò ní bọ̀ sọnù lọ yín o. Aláàjì wo lẹ́ ń tẹnu mọ́? Ṣé gbogbo tẹ́ rí eyín tẹ́ ìwé, ẹ rò pé bóyá eyín Mẹ́kà tó tọ́ ni. Èmi ọmọ ẹni ń wọkọ̀ Mẹ́kà mọ́ra ni o. Ṣé rí gbogbo eléyìí tẹ́ ń wò yìí, pákéjì lọ́ba dé o. Pákéjì lọ́ba dé o, kẹ́ bá lè mọ̀ rò pé bóyá bákan ni o. Nígbà tó lọ́n sì ti gbàkóso, ẹ mọ̀ pè mí lálàjì mọ́, ẹ jọ ẹ pè mí ní Àfa Mukaila.
Ẹ dákun, ẹ tẹ́ bá tèmi náà ò bá gbàgbé, tẹ́lẹ̀ lọ sáfà àti mọ̀rúwá, tẹ́lẹ̀ mú mi sẹ̀mísẹ́mí.
Èmi ta ló sọ fún yín pé mo mú mi sẹ̀mísẹ́mí?
Ẹ̀yin.
Mo ní mo mú mi 7 Up.
Tẹ́lẹ̀ sẹ́ gbọ́ 7 Up Mẹ́kà, sẹ̀mísẹ́mí lẹ mú.
Imam, òótọ́ lẹ sọ. Ohun tó kàn ṣẹlẹ̀ ni wípé bóyá àfa Mukaila gbàgbé, torí mo wà níbẹ̀ ní òun sọ fún gbogbo wọn wípé òun ti lọ Mẹ́kà, torí rẹ̀ yìí kọ́ àti eyín tó rà.
Gẹ́gẹ́ bí òfin mọ́ṣáláṣí wa yìí tí gbogbo wa sì mọ̀ pé ẹni tó bá ti lọ sí Mẹ́kà kan rí kò láǹfààní àti lọ míì mọ́. Ájì Mukaila sì rè, wọ́n ti lọ kan rí, wọn ò láǹfààní àti lọ míì. Àwa lè sọ o bóyá next year àbí next upper year wọ́n lè lọ, àmọ́ ìtọ́ ta wà nínú ẹ̀ yìí wọ́n ò ní lọ. Yàṣí ń gbọ́, wọn ò ní lọ.
Àfàdànkù.
Àfà gíga.
Ṣé nǹkan mi wà ń bẹ̀ ni?
Nǹkan mi ò sí ń bẹ̀.
Ṣé àjọ ń jà tẹ́lẹ̀ ni?
Àjà àbí òdodo ọbí ọmọ ìyá sọkúsọ ni àjà bóyá ẹ̀ ní lọ ni yàṣí ẹ̀ ní lọ.
Yàṣí àbí yàṣí?
Àti yàṣí àti yàṣí nǹkan kan náà ni ẹ̀ ní lọ.
Ó ti ẹ̀ dá, ó dá, ó dá, ó dá.
Ẹ̀ ní lọ.
Asitulilai, asitulilai. Ẹ rí aṣeníṣe rẹ̀ ni Àfa Mukaila kò yó òun ọkùnrin. Ọlọ́run kó má fi ọ̀rọ̀ ọlọ́rọ̀ bí wá.
Ní lọ àwọn ṣé inú mi ti ẹ̀dùn pé mo sọ fẹ́yìn, mo sọ fún yín ìmáàmù, mo sọ fún yín.
Imam, ṣe rí ẹ, lóòótọ́ ni tẹ̀ ń wí, èmi ò pẹ́ yín purọ́, ṣùgbọ́n níjọ́ kan níyà ní ó pè wá jọ ní gbòòrò, gbogbo àgbáyé rè tí mọ̀ pé aláàjì ni.
Àbí mi ò bẹ́ẹ̀ mọ́ o.
Ó lo eyín, ó tún lo kínní. Ọmọ yìí kò purọ́, n kò fẹ́ já yìí.
Mi ò bẹ́ẹ̀ mọ́ o. Tọ́lá àwọn lọ sàfárá mọ́rí wá, àwọn ọmọ mi sẹ̀mísẹ́mí, ẹ mọ̀ lọ àbẹ́ ti lọ.
Mo rò pé ẹ̀gbọ́n àyè mi dáadáa, mo ló ti jẹ́wọ́ fún mi wípé òun ò lọ sí Mẹ́kà.
Tẹ máa ní mọ́kà mi ò sí lọ́wọ́ àwọn, ẹ jẹ́ wọn fọwọ́ mú mọ́kà wọn. Ṣé ẹ ti gbọ́? Ẹni tí ò tí ì kú yóò sì jàgbàdo, tó ti yé yín. Ẹ jẹ́ kí n mọ bá tèmi lọ. Mo mọ̀ pé ń padà lọ mọ́kà ní Yàsín. Èmi mo sọ bẹ́ẹ̀, ń padà lọ mọ́kà. Èmi mo sọ bẹ́ẹ̀, àmọ́ mo mọ̀ ń gbọ́ bí mo sọ yìí. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ọmọ ìmọ̀mù, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Tí ò bá lọ nǹkan, kí ló tún kù tó ṣe?
La ilaha illallah.
Kó máa lọ náà ni. Ẹjọ èmi ló tọ́ sí o.
Èmi sì ń bẹ̀bẹ̀ wípé kí gbogbo ìjọ foríjìn Àfáà Mukaila. Ẹlẹ́sìn ni gbogbo wa mọ̀ sí. Ẹ wo bó ti wá gbé ìwà ara rẹ̀ jáde. Ó mà ṣe o. Gbogbo ìjọ, èrò ọkàn tèmi ni pé bí Àfáà Mukaila bí ò bá tilẹ̀ lọ lọ́dún yìí gẹ́gẹ́ bí gbogbo ìjọ ti wí, ṣé bí yóò tilẹ̀ ní sùúrù di ọdún tó ń bọ̀? Ṣùgbọ́n bó ṣe tún gbé ìwà rẹ̀ jáde, èyí tún ṣe mí kàyéfì tó àfinimọ̀lọ́ lọ́lọ́run. Ọlọ́run á fi mọ̀nà. Èmi á túbọ̀ bá a sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Mo fẹ́ kí gbogbo ìjọ má bínú. Ìjọ á túbọ̀ wá jókòó, àwa wo ẹni tí adé náà bá tún tọ́ sí kó tó di pé a máa tún gbé fún ẹlòmíì tí ò ní já wa nítàn mọ́ bí irú ti Àfáà Mukaila yìí.
Irú wọn pọ̀, kọ́ má ṣe irú ẹ̀ mọ́, kọ́ ẹ̀ náà máa fi rọ́jà ayé mọ́. Kò lọ Mẹ́kà pọ̀ tí ń pera rẹ̀ lálàájì.
Ọlọ́run ló ní ọmọ ọba mi torí bí mo ṣe wà yìí, ìyẹn retí ojú ọmọ lóṣogbo, àmọ́ Wọn gbọ́dọ̀ má dá yín lóhùn. Ẹ lẹ́.
Àfá, ṣé o, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ibrahim kọ́ ni.
Ẹ dáríjì mi gbogbo ẹ̀ṣẹ̀kẹ́ṣẹ̀ tó wù tí mo lè ṣẹ̀, àti pé ẹ̀yin àtàntí mi pẹ̀lẹ́yìn gbogbo ẹ̀ṣẹ̀ tí ń bá ṣẹ̀yìn, ẹ dáríjì mi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Màmá, ní báyìí mo ti wá mọ̀ ìyàtọ̀ nínú ìmọ́lẹ̀ àti òkùnkùn, inú mọ́lẹ̀ ni mo wà báyìí.
Mo ti dáríjì ẹ́. Èmi náà mọ̀ pé gba ìmọ̀ ni. À ń ṣe lọ́hùn, à ń bẹ̀, ó ń gbọ́ dépò èèyàn. Inú mi ti ẹ̀ dùn, ọpẹ́ pàtàkì lọ́wọ́ Ọlọ́run tó bá mi yí ẹ padà. Ọba tó ń yí ẹ̀dá padà sí rere, tó wá bá mi yí ẹ padà sí rere. Alhamdulilayi, àfáà, mo dúpẹ́ o.
Ọlọ́run ló ṣeun.
Ẹ ṣé púpọ̀, ẹ ṣeun. Gbogbo àdáwọ́lé yín báyìí á máa yọrí sí rere ni.
Àmín ya Rabbi.
Ọmọ tó máa mú wá bí tí ò ní lè gba gbogbo ẹ̀kọ́ tẹ̀ ń kọ́, ìwòsàn tẹ̀ ń ṣe fún wọn, tí ò ní lè gbádùn lè ló hàn ní mú wá bá yín.
Ọlọ́run ẹ jẹ́ á dúpẹ́ fún. Ẹ rí ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba ni tí ò fi ọ̀rọ̀ Ibrahim yìí sọ á lẹ́nu. Torí pé bí wọ́n bá mú ọmọ náà bẹ́ẹ̀ náà wá ń jọ́ mi, a máa sọ àfáà lẹ́nu. Ọlọ́run ò fi sọ á lẹ́nu. Ọpẹ́ ní fọlọ́run ọba. Bọ́mọ bá wá ya ìpáǹlẹ̀ tó yá yìí, ẹ̀tọ́ òbí náà ni kí wọ́n mú lọ sọ́dọ̀ àfáà tí ó tọ́jú rẹ̀. Káfáà náà wá ní àṣeyọrí dáadáa lórí ẹ̀. Ẹ rí báyìí. Kí la wá ní dúpẹ́ fún? Torí pé bọ́mọ bá ń ya wúlígánsì tóbi ó tọ́jú rẹ̀ tó bá dijọ́ gbéǹde àlìkíámọ̀, òbí wọn kọ́ dá dúró lẹ́nu ọ̀nà. Wà á ní ọmọ tí wọ́n fún ọ kí ló tó ṣe ilé ayé ẹ̀ báyìí tó sì ń wòran. Àwa dúpẹ́ fọlọ́run ọba, àdúpẹ́ fọlọ́run ọba tí ó jẹ́ kọ́rọ̀ rẹ̀ kórí bátibàtí ìbí ọwọ́ ajá sí iná, ọpẹ́ ní fọlọ́run. Kò wá kò ní padà síbẹ̀ mọ́. Lọ́la jẹ́ kan ṣoṣo Ọlọ́run ọba, ọlá nàbí wa Muhammad sallallahu alaihi wasallam. Ó ti jẹ́nu.
Màmá, mo dúpẹ́ lọ́wọ́ Allah Sat, mo jẹ́ tún dúpẹ́ lọ́wọ́ àfá mi, àfá Kògbérègbè, tí wọ́n jẹ́ kí n rìn wọnú igbó, tí wọ́n tọ́ mi sí ọ̀nà ẹ̀sìn Islam.
Ọlọ́run lọ́lọ́pẹ́.
Pẹ̀lú ògo Ọlọ́run, ilé wọn àtọ̀nà wọn kò ní bàjẹ́.
Àmín ya Rabbi.
Pẹ̀lú ògo
Àmín, àmín.
Àmín.
Ọlọ́run, ọlá aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad, ọlá bàbá wa Shehu Tijani, ọlá bàbá wa Shehu Quadri, bàbá, ilé yín àtọ̀nà yín kò ní bàjẹ́.
Sallallahu alaihi wasallam.
Àmín, àmín.
Àmín ya Rabbi.
Màmá, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi. Ìjọba ń bẹ̀ màmá.
Ah, ó ti tánu, ó ti tánu, mọ̀mọ́ ẹ foríjì.
Dìde,
Ẹ bí ọ̀bá rí báyìí náà ńkọ́.
mo ti dáríjì ẹ. Ibrahim Ọmọọlá, mo dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, mo dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ àfáà. Inú mi dùn pé o mọ̀ pé inú òkùnkùn ló wà tẹ́lẹ̀, tí ìmọ́lẹ̀ ti wá yí ẹ báyìí. Ó di àtúnbí látèmi lọ. Ó ṣe é. Ìwọ Ọlọ́run. Ṣó wá rí gbogbo ogun tó ti ṣẹ́ nílé ayé ẹ, kò ní padà sọ́dọ̀ ẹ mọ́.
Ọlọ́run bá ò ní dójú tẹ̀yìn náà. Ọlọ́run bá wà pẹ̀lú yín. Yóò wá jẹ́ kẹ́ jẹun rẹ̀ pẹ́. Ẹ bọ́lọ̀ ń ṣe ní kọ́ya tí ọ̀yà yìí tẹ́ ẹ sì tèmú wá bá àwọn àfa ń lọ náà. Bọ́bá ẹ pẹ́ jù báyìí lọ yóò yíwọ́. Ẹ wò mí dáadáa. Ẹ wò mí. Ẹ wojú tẹ̀ ń wò yìí. Kò dùn mí. Ọ̀fọ̀ ni. Ìpáǹlẹ̀ búkú yìí náà lọ́jọ́ ọ̀fọ̀. Ní wá wò pé tó kí ni ká ṣe òun afa èmi náà sọ́dọ̀ àwọn àfa. Àwọn mòkódòró. Àwọn afọ̀nà hàn mí pé tó bá ṣe é ṣe bá ṣe é ṣe rè. Ilé jẹ́ pé àwọn baba wa lẹ̀ Yorùbá wa ní olè lọ́mọẹsẹ̀ lè tọ̀. Gbogbo àwọn eléyìí ò lè níbo níbo láàlẹ́ sí. Ntàwa ìdánwò láyé. A fi òkò, a fi fọ́kòkò ẹ̀kọ́ dánwò. Kọ́lọ́hún tó gbà kó tó gbà kóso. Ńgbà títẹ̀ náà wá rí bó ti rí tọ̀. Ọlọ́run wà ní dáhùn náà padà sẹ́yìn mọ́. Ọ̀rọ̀ rẹ̀ ò ní dàrú mọ́. Àwọn òbí rẹ̀ méjèèjì náà tí wọ́n ti wá kú. Kọ́lọ́hún ṣe kún sinmi fún wọn. Kọ́ bá ní kí wọn o.
Àmín, àmín.
Kọ́ tí ẹ sáré fẹ́ rere o. Ọlá àjẹkọ̀ ṣoṣo Ọlọ́run. Ọlá nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam.
Àfá, àfá, ní báyìí mo fẹ́ bùn mọ̀mọ́ Fatia.
Náà náà. Ọ̀fẹ́ bùn wọn. Ó tó bẹ́ẹ̀. Ìwọ náà inú tọ́lọ́ tọ́ Allahu Akbar. Ẹ rí nǹkan báyìí. Ẹ rí ayé. Anabi Muhammad sallallahu alayhi wa sallam. Bí ó bá gba nǹkan lọ́dọọdún wa, ọmọ bí ṣe rìn. Àfa náà tí ó bá tún wá mú nǹkan lọ́dọ̀ anabi Muhammad, àsàlátù tó pọ̀ ní ìránṣẹ́. Òun wá fẹ́ kọ́kọ́ fatia ránṣẹ́, fi ránṣẹ́ fún fatia.
Bismillahirrahmanirrahim. Alhamdulillahi rabbil alamin.
Allahu Akbar.
Àmín.
Arrahmanirrahim.
Àmín.
Àmín.
Maliki yawmiddin.